Mi ò rí reaction tí mo fẹ́ nígbà tí mo introduce ìwé ilé ẹ̀kan. Ẹ jọ̀ọ́, ta ló lè sọ fún mi nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Solomon wípé kí ni ó fẹ́? Kí ló sọ? Kí ló sọ pé òun fẹ́? Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, wisdom, knowledge and understanding. And kí ni wisdom yẹn? Wisdom ni nǹkan téèyàn acquire nípa pé òun kà, òun kà, òun kà, òun kà. That is wisdom. Òun acquire wisdom nìyẹn, àbí? Kí ni understanding? Nǹkan tó ń kà yẹn, ó ń yí ẹ, ó ń yí ẹ, ó ń yí ẹ. Kí ni knowledge? Knowledge ni wisdom tó ti acquire over time. Ìyẹn mi pé láti bẹ̀rẹ̀ ayé ẹ títí di this present time, nǹkan tó ti acquire yẹn, you are now knowledgeable. That is knowledge tó ti acquire over time. So nísìnyí, tá a bá ní pé gbogbo àtàwọn àbíbà ká recite ABC, ṣé a lè recite ẹ̀? That means we are knowledgeable in ABC. Tá a bá ní 2 plus 2, we are knowledgeable in basic mathematics. So nísìnyí, fún wa láti wà knowledgeable in true worship, the CCC factor, a ní láti ṣe kíni? Láti get ìwé yìí, nítorí pé the wisdom, knowledge and understanding of this book will take us to ibi tí a ti expect, greater height tí a expect. So ibẹ̀ yẹn lọ ti tà ní apá. Ẹ jẹ́ bá mi wave ọwọ́ yín sókè kí wọ́n rí yín. Ẹni ibẹ̀ yẹn lọ sí tà. All these items are things we have to get. A dẹ̀ gbọ́dọ̀ pass ẹ̀ on. Tá a bá ṣe kà tán, give it to somebody to read. This is something tó máa bless yín lé lórí. Nísìnyí, mi ò ní fẹ́ waste much of our time. I'll be calling on our brother, I'll be calling on our lecturer, I'll be calling on our teacher. He is a great man of God like Brother Caesar, Brother Ademola Samuel. Ẹ bá mi pàtẹ́wọ́ gbé wọn dìde, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Mi ò ní fẹ́ jẹ́ ká sùn, wọn ò tiẹ̀ ní jẹ́ ká sùn gan. Tá a bá fẹ́ sùn, àwọn gan ò ní gbà. So ẹ tẹ́ láti sùn wò káwọn nǹkan tó máa ṣe.
Tó bá kùn ẹ́ kó sùn. Hallelujah. Hallelujah. Àbúrò mi sọ̀rọ̀ púpọ̀, èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Bí ẹ̀kọ́ ò bá dúró nínú èèyàn, Yorùbá sọ̀rọ̀ kan sọ pé wọn kì í fọjọ́ kan bọ́mọ tó rù. Abẹ́ẹ̀kan ni. Tọ́ba ti ń tọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé kó káde bí àkàngbọ́ ní òrógbà, wọ́n fẹ́ wá gbá ẹni. Mi ò sí ń bẹ̀, wọn ò fi Kristi kọ́ mi bẹ́ẹ̀. Wọ́n bá ṣàlẹ́ bí àbúrò dáhùn, kì í ṣe ohun tó ṣòro. Ṣùgbọ́n bí òye alẹ́ bí àbá yé ẹ wàá ké. Wọ́n ti sọ díẹ̀ fún yín pa ẹ̀. Olúwa dá wa láre. Ṣé NEPA ni?
No, 13. Yeah, was fine. 6.
Ohun tó tóbi lẹni kí n wá sọ. Aṣọ tó jù wá lọ, bàtà tí a ò lè tẹsẹ̀ bọ̀ lẹni kí n yànnàná ẹ̀. Ṣùgbọ́n ní ìrìn àjò tá a ti ń bá bọ̀ látàárọ̀, mo ti rí àwọn ohun tó jẹ́ kí inú mi dùn, pàápàá nínú orin tí àwọn akọrin kọ. Wọ́n ti sáré ṣàlàyé àwọn nǹkan kan. Bó tiẹ̀ jẹ́ kó kù díẹ̀díẹ̀, màá bá wọn fi díẹ̀díẹ̀ yẹn kú. Èyí tó o bá gbọ́ lénìí, Olúwa jẹ́ kó ṣayé láǹfààní. Jẹ́ ká gbàdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, bàbá, wákàtí dé kí mọ̀látọ̀run kó lè dàpọ̀ mọ́ ayé, ká lè fi ìpinnu ẹ̀ hàn láàrin ènìyàn ohun tó ti ṣe.
Ẹ tó mọ̀ọ́mọ̀ wáyé tó dẹ̀ sọ pé èyí ni mo yàn láti rán. Jẹ́ kí ẹ̀mí ẹni tó yàn láti rán kó sọ̀kalẹ̀ sáàrin wa. Àwọn èèyàn fẹ́ mọ̀, àwọn wo mímọ̀ nípa ìwé, ṣùgbọ́n ó sọ pé mímọ̀ tayọ ìwé, ó bọ́ sí ẹ̀mí látòkè wá. Jẹ́ kí májẹ̀mú tó mú ìjọ yìí wá jẹ́ kó dàpọ̀ mọ́ wa, kí ìmọ́lẹ̀ ìjọ náà kó mọ́ sí ọkàn wa lópin ìrìn àjò, kí òye kó yé wa lórúkọ Jésù lọ́wọ́. Ta ni Bílẹ̀wù Ọ̀ṣọ́fà? Wọ́n sọ lẹ́ẹ̀kan pé Bible quiz ni. Ọmọ Àlàkẹ́ nímẹ̀kọ, ọmọ Òjó Bọ́lá ló wu Ẹ̀gbá. Ìdáhùn Bílẹ̀wù Ọ̀ṣọ́fà nìyẹn o. Òye yí Ọlọ́run wò nígbà tó mọ ọmọ ìyá náà lágàn. Hallelujah. Bí o bá fẹ́ kọ́ ohun tí mo fẹ́ sọ, ẹ̀yin dẹ́ pè mí wá o. Mo fẹ́ kó fi etí sílẹ̀, jẹ́ kójú ẹ wà lọ́dọ̀ mi ń bí. Kò dẹ̀ wù mí káwọn èèyàn máa rìn kiri o. Ẹ jọ gbogbo eré lílọ bíbọ̀ jẹ́ kó dópin. Ẹ jọ mo bẹ̀ yín ni o. Iye ẹni tó bá fẹ́ mọ Bílẹ̀ Joseph Ọ̀ṣọ́fà, fi ojú ẹ̀ síbí. Ó ṣeé ṣe kó dé sáàrin wa láìpẹ́. Toró lẹ́lẹ́ fẹ́ mọ̀, èmi ti mọ̀. Mo ti rí púpọ̀ nípa ẹ̀. Mo rí nígbà ayé ẹ̀ níwọ̀n tó tó mi láti gba ìrànwọ́ Ọlọ́run láti rìn. Bí wọn náà bá fẹ́ mọ̀, jẹ́ kójú ẹ dúró níbi tí mo wà yìí. Mò ń bẹ̀ ẹ́ ni. Tó o bá sì fẹ́ sùn, kì í ṣe ohun tó ṣòro. Wọlé kò dùbúlẹ̀ kó lọ sùn. Ohun àkọ́kọ́ ni pé mi ò tiẹ̀ fi gbogbo ara láyọ̀ pa ń ṣe níta báyìí. Ìgbà tí mo ṣe kẹ́yìn inú ilé mẹ́rin láti ṣe, mo rántí. Wọ́n á gbọ́ pé ẹ ti gbé síta láàárín àwọn ọdún kan. Òye yín púpọ̀. Màá fẹ́ kí ẹ dá padà sínú ilé tàbí kí àpótí kó máa wà lẹ́nu ọ̀nà ńbẹ̀ yẹn, kí àwọn tó wà ńbẹ̀ yẹn máa wá síbí. Celestial Church of Christ, ìjọ tó kún fún òye àti ẹ̀mí ni. Ọ̀rọ̀ Ọlọ́run kò tí ìhà ìwọ̀ oòrùn wá. Ògo Ọlọ́run wà ní ìlà oòrùn. Ẹ̀rù Ọlọ́run wà níbí. Àṣẹ ìjọba Ọlọ́run wà níbí. Ìhà òkun tí ìbùkún wà níbí. Wọ́n fi obìnrin sáàyè obìnrin ní ìhà àríwá. Kò yé wa. Ẹ̀yin ò mọ̀ pé ibi àṣẹ, ibi agbára, ibi ìjọba Ọlọ́run. A máa ń ṣe nǹkan púpọ̀, à ń forí ọ̀fẹ́ ṣe, ṣùgbọ́n orí ọ̀fẹ́ kọ́, ìṣìnà ni. Olúwa má jẹ́ ká ṣì í ṣe. Òun ẹ kó dáhùn. Ní báwo ni tẹ́lẹ̀ bá gbàdúrà, kò ní dandan kó ṣàmì. Mi wá síbí wá pọ́n yín.
Tàbí wá yìn yín. Àbúrò mi ti sọ púpọ̀ lóko tẹ́ ń ṣe tí kì í ṣe tiwa. Ohun tó ń kọ wá lóminú, a sọ̀rọ̀ yẹn láti Ìbàdàn débí, a tún bá nínú ìbéèrè. Ẹ̀rí kì í ṣe ohun tó àwọn akọrin yìí ló gbé mi sókè díẹ̀. Ẹni tó ń kọrin á rí i pé mo tẹjú mọ́ òun nítorí pé orin yẹn ó kù díẹ̀ kó pé. Wọ́n béèrè pé ta ni Bílẹ̀wù Ọ̀ṣọ́fà. Jésù béèrè lọ́wọ́ àwọn yìí, ó ní ta ni àwọn wọ̀nyẹn ń fi mí pè? Wọ́n dẹ̀ mọ́ ẹ irú èèyàn wo ni ẹ? O mọ ohun tí ará àta ń pè Ọ̀ṣọ́fà, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́rìí Ọ̀ṣọ́fà fún ẹ. Mo ń sọ Bílẹ̀wù Ọ̀ṣọ́fà. Tàbá sọ bí ìtàn ọmọ ìyá kan báyìí tí ojú ọmọ kún bàbá yìí, tí bàbá yìí wá gbàdúrà pé mo bá fún mi lọ́mọ ọkùnrin kan o, màá fi sí ìsìn ẹ o, kó lè bàjẹ́ Samuel. Ó dẹ̀ ń jẹ́ Bílẹ̀wù nítorí pé gbogbo ọmọ tó ń bí ló ń kú. Ó ní wẹ́, mo ti bí ẹ ná, nílé ayé bá wù ẹ́ kó o gbé, bó bá sì wù ẹ́ kó o padà, ṣùgbọ́n mo mọ̀ wípé mo tọrọ ẹ látọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn ni Samuel Bílẹ̀wù. Bàbá ẹ̀ ló ń jẹ́ Joseph Ọ̀ṣọ́fà. Ẹ wá rí i pé ó fẹ́ẹ́ dàpọ̀ níbì kan. Bàbá Jésù ń jẹ́ Joseph, ó jẹ́ kápẹ́ńtà. Bàbá Bílẹ̀wù jẹ́ Joseph, ó jẹ́ kápẹ́ńtà. Jésù kọ́ kápẹ́ńtà, Bílẹ̀wù padà wá kọ́ kápẹ́ńtà. Ṣé o kò di mẹ́ta? Ẹ̀kọ́ dání, mò ń bọ̀. Ọkùnrin kan báyìí, wọ́n gbé ṣe fẹ́ wọnú ọ̀rọ̀ ẹ̀. Samuel Bílẹ̀wù Joseph Ọ̀ṣọ́fà ló jẹ́ kí n sọ pé Samuel Bílẹ̀wù ọmọ Joseph Ọ̀ṣọ́fà, ó jẹ́ olódodo kan, ọkùnrin olódodo kan tí Ọlọ́run pinnu láti fi òtítọ́ ẹ̀rí agbára àjíǹde lé lọ́wọ́ àti láti fi hàn nínú ẹ̀ kí ayé lè mọ̀ ní tòótọ́ wípé Ọlọ́run wà láàyè. Jẹ́ n tún sọ. Ọkùnrin olódodo kan tí ìpinnu Ọlọ́run mú láti wí pé màá fi ẹ̀rí agbára àjíǹde, mo máa fi òtítọ́ lé e lọ́wọ́ ní fífi ẹ̀rí agbára àjíǹde hàn nínú ẹ̀ àti látọwọ́ ẹ̀ kí ayé lè mọ̀ wípé mo wà láàyè. Jẹ́ kí n pín ọ̀rọ̀ yẹn díẹ̀. Olódodo. Tálá ń pè lólódodo? Hallelujah. Ọ̀pálẹ̀mọ́ bàbá, ọ̀pálẹ̀mọ́ senior bàbá. Ó kọrin nígbà tí bàbá wà láyé gba ẹbí léwu ọmọ Ọ̀ṣọ́fà. Òjíṣẹ́ ńlá tá a fi iṣẹ́ ńlá rán bí ò sórúkọ yìí o, ìjọ mímọ́ ò níwà o, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ ká lè yà o. Ọkùnrin olódodo kan. Kí là ń pè lódodo? Ká tó lè mú ẹni olódodo, Ọlọ́run á rí ẹni ọkàn mi ọlọ́kàn mímọ́. Genesis orí 6, ńgbà tá a máa rán ọkọ̀ àkọ́kọ́ wáyé, wọ́n rí olódodo kan níwájú Ọlọ́run. Ọlọ́run jẹ́wọ́ pé ìwọ ni mo rí ní olódodo ní ìran yìí. Ẹ Gbọ́ngbà tá akọrin yẹn sọ̀rọ̀, ẹ̀yin akọrin yẹn sọ̀rọ̀ lẹ́yìn díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Nígbà tó sọ̀rọ̀, ó lórí bàbá mi lẹ̀, orí bàbá wa lẹ̀, ó lọ yan ọkùnrin kan báyìí. In fact, títóbi lọ́lọ́run, ọmọ ọdún 38 ní nígbà tí Ọlọ́run pè, 38 years. Ó dẹ̀ fi 38 years ṣiṣẹ́. A pè ní September, a gbé ìjọ lé lọ́wọ́ ní September. Nígbà tó tún di September, ó parí ìjọ. Iṣẹ́ tó wá ṣe ṣó di márùn máa kà bóyá ń dọ́gba o. Màá fi àwọn àmì kan hàn fún ẹ nípa ẹ̀. Tóró ń tẹ́ bèrè yẹn, ó lágbára díẹ̀. Ẹni tẹ́ ń wá tó ṣe pé bí ẹ ò bá tẹ̀lé ní òdodo, ẹ ò lè rí. Oníkálùkù àpéjọ àpín àyè ẹ̀ láàrin ara wa. Ẹni tó ti mọ̀ pé ẹ máa pín, tó dẹ̀ jókòó, tó sọ fún àwọn bàbá wa nígbà tí gbogbo wọn jọ wà pọ̀, tó ní gbogbo yẹn jókòó láyé yín títí ẹni tó máa wá jókòó sí àyè mi tó ṣòfò máa fi dé. Ẹ jókòó láyé yín títí dàárọ̀, àyè yẹn sì ṣòfò. Ẹ̀yin lẹ́gbẹ́ ń tẹ́ fi síbẹ̀ o. Ẹ̀gbọ́n, nígbà tí nǹkan ń ṣe tiẹ̀ tó ló fi hàn síbẹ̀. Òye o tó tóbi jù ń ṣẹlẹ̀ tá à ń rí lẹ́nìí ní ìtànjẹ. Ayé ayé ẹ̀mí ni, ayé ayé Jésù ni. Ọkùnrin olódodo tí Ọlọ́run yàn láti gbé òtítọ́ lé lọ́wọ́. Ó dẹ̀ ṣòótọ́ dójú ikú. Ọkọ̀ ìgbàlà àkọ́kọ́, a fi òṣùmàrè ṣe àmì ìdúpẹ́ nígbà tí òun parí iṣẹ́ tó ń wọlé lọ, tí ó múra láti lọ sùn. Tá a fẹ́ lọ fi erùpẹ̀ fún erùpẹ̀ tó ń jáde kúrò. Àmọ́ òṣùmàrè ẹni Ọlọ́run sọ fún Nóà, ọkọ̀ àkọ́kọ́, olódodo àkọ́kọ́, pé màá fi òṣùmàrè sókè. Nígbà tí tibílẹ̀ wọlé, Ọlọ́run mú òṣùmàrè wá sáyé sórí ilẹ̀, kì í ṣe sókè mọ́. Òṣùmàrè wá sórí fountain ní City Hall ní Èkó, tí gbogbo ayé lè rí, tí wọ́n lè jẹ́wọ́ pé ní tòótọ́ Ọlọ́run rán ilé. Mo ń ṣàwọn àlàyé kọ̀ọ̀kan ni o, a sì máa ń wọnú talẹ́ ní gangan. Ẹ jẹ́ ká pín. Hallelujah. Ó wù Ọlọ́run láti yàn án, láti fẹ́, láti fi ìpín fún. Ohun tó tóbi jù, nǹkan méjì ló wà nínú Jésù, nǹkan méjì. John orí 1, ta lórí? Láti ẹsẹ̀ 17. Nítorí pé nípa Mósè la fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ó ti pàṣẹ Jésù wá. Ẹni kàṣáájú díẹ̀.
Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí.
Èyí.
Ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà bàbá. Òun náà ni ó fi hàn. Èyí sì ni ẹ̀rí Jòhánù.
Ó ti tó. Mósè ló mú òfin wá, ṣùgbọ́n Jésù mú Orí ọ̀fẹ́ àti òtítọ́ wá. Àwa mú orí ọ̀fẹ́ tó àánú Jésù yẹn, àkọ́kọ́ fi yà á sí mímọ́ ká lè pèsè ẹ̀ kó lè gba òtítọ́. Ẹnikẹ́ni tá a bá ti fi orí ọ̀fẹ́ yà sí mímọ́ gbọ́, ó kọ̀ wá bá wa kún sẹ̀lẹ̀ ni. Orin tábìlì mi kọ lẹ́kọ̀ọ́ yẹn, òtítọ́, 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 òtítọ́ lọ́lọ́run bàbá wa, òtítọ́ ló dá ìjọ mímọ́ tó rọ̀ wá sílé ayé lọ́tọ̀ọ̀sán lóru, ó wá bá wa dá májẹ̀mú. Ó ní tí a bá pe òun lẹ́ẹ̀kan, òun yóò sì dáhùn. Jẹ́ kí n gbọ́ bẹ́ẹ̀, òtítọ́ ni májẹ̀mú tó wà láàrin Celestial àti òtítọ́ ni pé ó ní pè mí kí n má dáhùn. Ṣùgbọ́n kó tó jẹ́ Celestial, o gbọ́dọ̀ jẹ́ ẹni tá a kọ́kọ́ fi orí ọ̀fẹ́ yà sí mímọ́. Bí a ò yà ẹ́ sí mímọ́, nǹkan wa náà ni bàtà ń wọ sẹ̀lẹ̀ yìí látijọ́. Nígbà táwọn èèyàn ń wọ sẹ̀lẹ̀ yìí látijọ́, ọ̀nà méjì là ń gbà wọ sẹ̀lẹ̀. Bí wòlíì bá ti jíṣẹ́ fún ẹ tó bá sọ pé ǹjẹ́ wàá sìn mí, àtọ̀fọ́ ọmọ ilé wa ni ẹ́, wọ́n á mọ ẹ lọ bá wà padà. Tó wọ́n sọ pé ọmọ ẹ̀mí àbí ọmọ ènìyàn, báyìí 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 lọ́rọ̀ ogun ẹ̀, báyìí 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 lọ́rọ̀ iṣẹ́ ẹ̀, lọ ṣiṣẹ́. A ti mọ̀ pé kì í ṣọmọ wa. Ẹ ti gẹ̀gẹ̀ ará ìta ni ẹ́. Wọ́n wá ní kó lọ sọ́dọ̀ ọba jáde kòkò. Ṣùgbọ́n gbà tó yá, àwọn èèyàn tẹ̀lé òjébò, ọ̀rọ̀ dọ̀rọ̀ ọmọ ìlú. Ó dà wá ara wa ríra wa, a ò tẹ̀lé ètò wàá sìn mí mọ́. Ọ̀rẹ́ mi ń wọlé, mo mọ́rẹ́ mi wá, ọmọ ìlú mi ni, dájú ẹ bá mi gbà, ìjọ wa kú. Ó kún fún oríṣiríṣi. Níbi tó kún fún náà ní gbogbo ìta nílé ni. Kì í ṣe pé ó wù Ọlọ́run kíjọ ìrí báyìí, ṣùgbọ́n ó wù ú kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ bí mo ṣe sọ, kì í ṣe pé ó wù ú kó rí báyìí, ṣùgbọ́n ó wù ú kó rí bẹ́ẹ̀. Mi ò sọ̀rọ̀ ká, mo fẹ́ káwọn tó máa sùn kó lè sùn, torí pé bí a bá débi agbára, kì í ṣe gbogbo èèyàn ní agbára yẹ fún. Ọlọ́run ò ṣe sẹ̀lẹ̀ náà. Tàbá débi àṣírí, àwọn kan gbọ́, Útíkù gbọ́dọ̀ sùn kó lè jábọ́, kó máa gbọ́ ìtókù ní ìrìn àjò. Àwọn kan gbọ́dọ̀ jáde kúrò kí ọ̀rọ̀ lè pé nínú àwọn tó yẹ fún. Jésù sọ pé ohun tó fẹ́ ṣe yẹn, tètè lọ ṣe. Ó dẹ̀ fún Judas láàyè kó lọ, kó lè sọ ọ̀rọ̀ àṣírí tó kù fún ìran àwọn tó kù. Ẹ̀gbọ́n gbàtọ́ sọ wọ́n ní Paul fa ọ̀rọ̀ ẹ̀gùn. A máa sọ ìrèéfèé díẹ̀ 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 káwọn tó máa jábọ́ lè jábọ́, kó lè kó àwọn tó lè gbọ́ àṣírí tó kì í ṣe ti gbogbo ènìyàn. Ẹ má bínú sí mi o. Hallelujah. Ní ìrìn àjò yẹn, Ọlọ́run mo bó ti ń pè èèyàn wá sí Celestial Church of Christ. Ẹnikẹ́ni tó bá sì pè wá, ó máa ń pè wọ́n láti ya orísun wọn sí mímọ́, láti ya ìdílé wọn, orísun ìdílé, agbára ìdílé wọn kó lè yà á sí mímọ́, kí irúfẹ́ ẹni tó ti bẹ̀ jáde kí wọ́n lè jẹ́ ní ìyàsọ́tọ̀. Orí ọ̀fẹ́ la fi ń yà wá sí mọ́. Kí ló ń pè lórí ọ̀fẹ́? Ṣé lúlì lẹ pè é? Lúlì tó ń sọ fún pápá yẹn, wọ́n ní orí ọ̀fẹ́ ló ń dẹ́bẹ̀. Kí lórí ọ̀fẹ́? Orí ọ̀fẹ́ ni ipa Ọlọ́run tá a tú lé àwọn ọmọ lórí.
Kì í ṣe fún gbogbo èèyàn. Orí ọ̀fẹ́ kì í ṣe ti gbogbo èèyàn. Àwọn ọmọ nìkan ló ní orí ọ̀fẹ́. Yẹn Paul ṣe sọ fún Títù pé orí ọ̀fẹ́ tó tọ̀run wá tó ń sọ̀rọ̀ ìgbàlà ìkẹ́, ó sọ pé kẹ́ ẹ sá fún, ẹ sá fún, ẹ ju àwọn ìwà kan sílẹ̀. Àwọn ọmọ ò gbọ́dọ̀ nírú ìwà yẹn. Irú ogún yẹn lọ gbé fún Bílẹ̀ Òwú Ọ̀ṣọ́fà. Ogún òtítọ́. Òtítọ́ ni gbogbo ohun tó ti ẹnu Ọlọ́run jáde. Ohun tí Ọlọ́run sọ, báyìí ló ṣe sọ. Èyí lohun tí Ọlọ́run wí. Mósè wí fún ìjọ ènìyàn, Lẹ́fítíkù orí 8 ẹsẹ̀ 5, ó ní Mósè wí fún ìjọ ènìyàn pé èyí ni ohun tí Olúwa pa láṣẹ láti ṣe, ó sì ṣe. Sẹ̀lẹ́síà jẹ́ àṣẹ tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ gbọ́, ní ìbẹ̀rẹ̀ Ọlọ́run pàṣẹ wáyé ni orin Sẹ̀lẹ̀ sọ pé bàbá pa á láṣẹ látọ̀run kí gbogbo ayé wárìrì fún ìjọmọ́, nítorí pé ayé ti polúkúrúmuṣu, ayé dorí kodò. Àwọn èèyàn wá ń béèrè pé Olúwa, nígbà wo ni ìjọba ẹ máa dé? Ẹni àwọn tó ń wá ìjọba Ọlọ́run, wọ́n wá wá olórí ìjọba tó máa wá jagun. Wọn mọ̀ pé ọba àlàáfíà la mú wá. Ayé ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, ìgbà wo ni ìjọba ẹ máa dé? Gbogbo nǹkan ti dojúrú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run sọ pé màá fi ìjọ ránṣẹ́ sí i, ìjọ tó máa fi agbára àjíǹde hàn. Ilé wọn ṣọfà rí agbára àjíǹde nínú ara ẹ̀, ó tún rí ìlò fáyé. Mo sọ fún ẹ pé kí ayé lè mọ̀ pé Ọlọ́run wà láàyè. Tó bá kọ Bílẹ̀ wọ ṣọfà, ó ọkùnrin olódodo tí ìpinnu Ọlọ́run fi òtítọ́ fún láti fi agbára àjíǹde hàn nínú ẹ̀ àti láti ara ẹ̀, kí ayé lè mọ̀ pé Ọlọ́run wà láàyè. Hallelujah. Ọlọ́run fi agbára àjíǹde hàn. Níbo ni agbára àjíǹde wà? Nínú kíni? A gbé ẹ̀sìn. Àṣírí ẹ̀sìn ni àjíǹde. Ẹ jẹ́ kí n sọ kí n kan fún yín. Ẹ̀sìn yín kan tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ láti bí, tẹ́ ẹ padà wá síbí, nǹkan mẹ́rin péré ló wà náà. Má jí wọn o. Nǹkan mẹ́rin ló wà ní ẹ̀sìn gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún Ọ̀ṣọ́fà. Àkọ́kọ́, ẹ̀ ń kéde ikú Jésù. Ìkejì, ẹ̀ ń kéde àjíǹde. Ìkẹta, ẹ̀ ń kéde ìgòkè ọ̀run. Ìkẹrin, ẹ̀ ń kéde ìpadàbọ̀ Jésù. Gbogbo ẹ̀sìn tẹ́ ṣe, ìyẹn ni Jésù ṣe sọ fàpá pé gbogbo ẹ̀sìn ìjọ yìí ló jẹ́ ìtẹ́wọ́gbà, nítorí pé ohun mẹ́rẹ̀ẹ̀rin tó mú ìwáyé Jésù dúró la kó sínú ẹ̀. Ọ̀nà tá à ń gbà nísìn lóríṣiríṣi ni òye wa. Ohun tó ń yọ wá lẹ́nu lénìí ni pé àwọn bàbá wa wọ́n mọ bí lè wọ́ Ọ̀ṣọ́fà, ṣùgbọ́n wọn ò gbà á gbọ́. Ẹ gbọ́, nítorí ọ̀nà ìfihàn agbára àjíǹde bí lè wọ́ Ọ̀ṣọ́fà ó yàtọ̀ sí ọ̀nà ìfihàn agbára àjíǹde tá à ń rí. Kẹ́nikẹ́ni tó ṣiṣẹ́ agbára ó gbọ́dọ̀ gbàwẹ̀ kó gba àdúrà. Ilé ìwọ Ọ̀ṣọ́fà kò mà wẹ́ gbà. Ìtẹ̀sọ̀dọ̀gún sìn tó sọ pé òun ṣiṣẹ́ bẹ́yẹn, òun fi àwẹ̀ àti àdúrà dira ẹ mú irọ́. Àní Ọlọ́run fi òótọ́ fún un kó lè fi agbára àjíǹde hàn nínú ẹ̀ àti láti ara ẹ̀. Kì í gbàwẹ̀.
Ó ń jẹun déédéé, ó ń sin ẹ̀sìn. Ohun tó tóbi jù tó ń ṣe nìyẹn tí kò lè fi ṣeré àti sìn. Ṣùgbọ́n láti ìgbà ó jẹ́ ẹni tẹ́bi máa ń tètè pa, tẹ́bi bá sì ń pa, ó fẹ́ jẹun. Ó lè máa jẹun lọ kó máa ṣiṣẹ́ ìyanu. Ó lè jókòó síbi kó ṣiṣẹ́, kó lọ ṣiṣẹ́ ìyanu lóru gbà. Kò pọ̀ mí o. Agbára jíǹde lágbára tó wọ tí kò ṣílẹ̀kùn tó wọlé tó àwọn ọmọ ẹ̀yìn lọ. Agbára tó lọ pàdé àwọn kan lọ́nà Emmaus tó dá wọn padà sílé, tó wá tilẹ̀kùn mọ́rí, tó wá wọlé tó wọ́n lọ. Fún àpẹẹrẹ, ọkùnrin kan ó l'accident, ó kàn ní spinal cord ní ìtàn tó sọ fún wa. Ọkùnrin yẹn ṣẹ̀ṣẹ̀ kú ni o, bóyá lọ́dún tó kọjá àbọ̀dún lọ́dún tó kọjá náà ló kú. Ó l'accident, ó wá kàn ní spinal cord. Ẹni tó gbé lọ sí hospital, ó sáré wá bá papa. Papa Jésù, ó l'accident, ó kọ́ lẹ́yìn, wọ́n ti sọ ẹsẹ̀ ẹ̀rọ sókè, wọ́n gbórí ẹ̀ sísàlẹ̀. Ibi tó jókòó sí náà ló ó ní èmi àtàwọn ìkejì mi ti lọ bá a ti padà wá yìí. Èmi lèmi filẹ̀ lọ hospital. O mọ hospital wọn tí announce, o mọ hospital tó wà. Báwo ló sọ pé ìwà àtàwọn kejì ẹ? Pápá ló ṣẹ̀ṣẹ̀ l'accident sẹ́ẹ̀. Ó ní èmi àtàwọn ìkejì mi ti lọ bá a ti dọ́dọ̀ ẹ̀, a ti padà wá. Pàtọ́rọ̀ ká yẹn lára, ìyẹn bá bínú lọ. Gba tí ẹ dé hospital, ẹni tó sọ ẹsẹ̀ ẹ̀rọ orí tó ń sọ̀kalẹ̀ bọ̀ lórí step, ó sáré sísàlẹ̀, ó bu yẹ̀pẹ̀ kó dẹ̀ yẹsùn má dà yẹ̀pẹ̀ lómi, mi kì í ṣòkú. Ó ní kí ló ṣe ṣe? Ó ní pàpá àti àwọn màlẹ́kà wa wọ́n kọ ògùn ọ̀run ẹ̀yà wọlé, wọ́n fi tùràrí, wọ́n dẹ̀ ọ̀pẹ́rẹ́tì òun, ara òun dẹ̀ yá, wọ́n dẹ̀ ní kó máa lọ. Irú ẹni tí Ọ̀ṣọ́fà jẹ́ tí àwọn tó ń gbàwẹ̀ ò lè jẹ́, nítorí ohun méjì: òun ní ìpinnu Ọlọ́run yàn láti fi òtítọ́ lé lọ́wọ́ ká lè fi agbára hàn lára ẹ̀. Hallelujah. Ṣebí ìjọba ìjẹ́ kí n sọ tọkàn fún ẹ, bí ìpinnu Ọlọ́run ò bá yàn ẹ́, gbogbo wa lè yàn ẹ́. Hallelujah. Ẹnikẹ́ni tí ìpinnu Ọlọ́run ò bá yàn, nǹkan kan ló máa sọnù lọ́wọ́ ẹ̀. Á lóye, á láṣọ, kò ní ní agbára. Kí ni mo sọ? Àti débi ọ̀rọ̀ báyìí nísìnyí. Ẹnikẹ́ni tí ìpinnu ò bá ti sí lórí ẹ̀, ó máa lóye, á ní aṣọ, ṣùgbọ́n kò ní ní agbára. Agbára kì í ṣègbà téèyàn gbàwẹ̀ lágbára o. Agbára Celestial Church of Christ tí Ọlọ́run fún Bílẹ̀ Wọ́ṣọ̀fà kò ní í lò àwẹ̀. Agbára tí Ọlọ́run fún Samuel Bílẹ̀ Joseph Ọ̀ṣọ́fà àti irú àwọn tó pinnu kì í ṣe ìṣòwò. Gbogbo ìgbà tó wà láyé kò tiẹ̀ fún wa níṣòro. Lẹ́yìn àìsùn ìparí oṣù yìí tẹ́sán di ìbẹ̀rẹ̀ oṣù lénìí. Àìsùn ìparí oṣù. Kí lọ́lọ́run lè ṣe? Ó sọ pé ìwọ wá. Kí ló ṣe ń jẹ́ àìsùn ìparí oṣù? Wá. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ lóṣù yìí? Jẹ́ ká jọ rin oṣù yìí já. Kí ni gbogbo ohun tó fẹ́ kó jẹ́ tiẹ̀ lóṣù yìí? Wá sọ fún mi. Wà wá mú fìtílà kan. Wà wá sọ̀rọ̀ gbogbo ohun tó fẹ́ láti ọjọ́ tí ẹ ti ṣẹ̀sìn yẹn títí di ọjọ́ àìsùn ìparí oṣù tó ń bọ̀. Wàá kà á sílẹ̀.
Wọ́n wá fún ẹ ní wàá gbégbó omi kan tì, wọ́n á gba fìtílà ẹ̀, wọ́n á dẹ̀ bẹ́ náà sí. Méje ń pẹpẹ, méje yí ṣọ́ọ̀ṣì ká, méje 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 méje, iye ibi tó ń tàn sí gẹ́gẹ́ bí ìlànà. Kí oṣù yẹn tó parí, ohun tó ṣe pè ní ìparí oṣù ni pé ìwọ àti Ọlọ́run láàrin ọjọ́ kan ẹ ti rí oṣù yẹn já, gbogbo ohun tó fẹ́ kò ní fi lù. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ìṣòro tó wà lẹ́nu ni pé àtúnṣe àìsàn parí oṣù, àtúnṣe àìsàn bẹ̀rẹ̀ oṣù, nítorí ìpinnu Ọlọ́run ò sí lórí ọ̀pọ̀lọpọ̀, a ò rí agbára lò láti gba ìpín wa lóṣù. Lẹ bá já sí ìṣòro gbogbo mi fún mi o, ó wà lọ́jọ́ Tuesday, tó lọ́jọ́ Thursday. Ìṣòro gbógun mi, ó wà ní Tuesday. Ìsọjí Olúwa já ìdè, ó wà ní Monday, gbogbo first Monday of the month, ìsọjí ìdè mi já. Ẹnikẹ́ni ò lè wọ ẹnu ọ̀nà Celestial Church of Christ nínú ìdè. Ẹnikẹ́ni. Ìyẹn ló fà tó kì í ṣe gbogbo orin là ń kọ ń bí. Ọmọ sẹ̀lẹ̀ ò tó kọ bá mi gbẹ́rù mi bàbá o. Torí níbí nìkan ni wọn ò fún ẹ láàyè kó gbé ẹrù wọlé. Kó o tó dé báyìí, wọ́n ti sọ pé ẹrù ẹ wíwo ń pa ọ́. A ó sọ kalẹ̀ lẹ́nu ọ̀nà. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Anglican, wọ́n sọ fún Methodist, wọ́n sọ fún Catholic, wọ́n sọ fún Winner. Báwọn bá kọ́, ó bá wọn lára mu. Bí wọ́n bá kọ́, a ti gba ẹrù ẹ kọ sílẹ̀. Àkànṣe kí ni? Àtúnfi kan ẹ lé ẹ lọ́wọ́. Ọlọ́run ṣe fún wa, ó pé, ó pé. Ẹni tẹ́ ń pè ní bílí wọ̀ṣọ̀fà, ẹni tí kò fẹ́ mọ̀ nǹkan míì lẹ́yìn ohun tí Ọlọ́run sọ, èyí la gbé lé mi lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láàrin ọjọ́ ayé ẹ̀, mo bá a pé lẹ́ẹ̀kan, àjọ jókòó, àjọ sọ̀rọ̀, ó dálẹ̀ dáadáa, ó tún ṣà, ó wá fi ire sórí ẹ̀. Nínú ẹ̀ ló sọ pé ohun tí mo sọ fún ẹ, máa fi kọ́ ni, má fi ipá kọ́ ẹnikẹ́ni. Ẹni tí Ọlọ́run ò fi ipá fún, ó kàn sọ pé nínú ẹni mo ti fẹ́ fi agbára àjíǹde hàn. Agbára àjíǹde ni agbára tí kò sí agbára tó ń dojú kọ. Ni wọ́n jáde lọ ló lọ ṣèdánwò, ni wọ́n pààrọ̀ orúkọ ẹ pẹ̀lú orúkọ ẹnìkan. Ọmọ sẹ̀lẹ̀ ni ẹ, ó rágbára lò. Lẹ́nìkan ṣògùn lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ẹ ló sọjà tiẹ̀ dasán toró wọ́n omi kan, ó rí agbára lò. Ẹ mọ̀ nǹkan tó bà mí lẹ́rù jù nínú ọmọ sẹ̀lẹ̀ ni kí níwọ̀n ìgbà tẹ́ bá ti ṣìnà, níjọ́ tá a ti bẹ̀rẹ̀ sí ṣìnà nínú ilé mẹ́wájú Ọlọ́run, ó yọ kinní kan kúrò láàrin wa. Alórúkọ nígbà tí pàpà wà láyé, nítorí pàpà Ọ̀ṣọ́fà alókìkí. Ṣùgbọ́n ní kété tí ó lọ tá a yí padà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó sọ sílẹ̀ ní ìtọ́ka fún Deuteronomy 31 yẹn, nígbà tó sọ pé lẹ́yìn ikú mi ẹ máa bára yín jẹ́, ó ní ibi yóò sì báyìí. Kíá látẹ̀sí òkìkí ló sọnù. Ẹ notice látijọ́ olórin wo ni ò wá sí tó máa ṣe fundraising sẹ̀lẹ̀. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ìkórè kì í ṣe fundraising, kántátà ní fundraising. Ẹ dẹ̀ wọ́n pé ẹ kì í ṣe kántátà ló ń sẹ̀lẹ̀. Ohun tó gbé fundraising wọ́ sẹ̀lẹ̀ ní kántátà. Akọrin ló máa kọrin, La máa pe onírúurú èèyàn. Ìkórè kò gbọ́dọ̀ sí kó alága. Àbúrò mi ti gbàgbé, alága méjì ní sẹ̀lẹ̀ ní ọ̀tọ̀ lálága ìkórè, ọ̀tọ̀ lálága bàzà. Alága ẹ̀sìn ìkórè wà, alága ọjà ìkórè wà. Ẹ̀yin ò mọ ìṣòro tó bá yín nísìn tó bá di Sunday, tó ṣèbí Sunday nìkórè ń bí, àbí ẹ̀ẹ́dẹ́ tó máa bọ́ sọ́dọ̀ gàásù ṣe ló máa sọ pé ọsàn, apple ₦100 kí gbogbo èèyàn rà. Tó bá ti tẹ́rí sí, tó bá ti ṣe níwájú pẹpẹ yín rẹ̀, bí Ọlọ́run bá jẹ́ ti Ọ̀ṣọ́fà ní tòótọ́, kò sí àsọtẹ́lẹ̀ ẹnikẹ́ni tó máa ṣe ń ṣọ́ọ̀ṣì. Mo ń sọ òótọ́ Ọ̀ṣọ́fà fún yẹn ni tó fi rán. Ohun tó bá yé wa jẹ́ ń ṣẹlẹ̀ ní ẹ tí kò sí ìran àsọtẹ́lẹ̀ kan tó ń ṣẹ mọ́, nítorí níjọ́ ìkórè, èmi ò mọ̀ pé ẹ̀ ń gbénú ìlú, ẹ ò mọ̀ túmọ̀ oko. Ẹ̀yin ò mọ̀ pé kò ságbẹ̀ tó ń ṣiṣẹ́ tó ń ta ọjà, tó ń ta èrè oko nínú oko. Ṣé ẹ mọ̀ ni? Àgbẹ̀ á ṣiṣẹ́ oko tán, á kórè oko tán, á wá lọ sí ọjà. Ọjọ́ ọjà làgbẹ̀ ń tajà ìkórè, kì í ṣe nínú oko. Ọjà tó bá tà nínú oko á jẹ gbèsè. Ó kù ní ẹ̀kọ́ ta ti Jésù mọ́ Jésù lára. Gbogbo ilẹ̀ mọ̀ pé Jésù mẹ́gbàá ọ̀nà wọn jáde ní tẹ́ḿpìlì, kò nà wọ́n torí nǹkan kan, torí wọ́n ti fẹ́ ta ọjà tiẹ̀ náà ni. Ẹ̀rí látijọ́ tó ti ń ṣe kò kúkú gbin. Ṣèbí tẹ́ḿpìlì yẹn lọ gbé Jésù wá nígbà yẹn, ó gbé Jésù wá sí Jerusalem láti fi fún Olúwa. Tẹ́ḿpìlì kan náà ni ó wá wọnú ẹ̀ nígbà tí àkókò ẹ̀ súnmọ́ láti mú ìlérí ayé ẹ̀ ṣẹ, nígbà tí àkókò dé láti ṣiṣẹ́ ìpinnu tó wáyé wá ṣe, ó wá ní ọjà. Ó mọ̀ pé tí wọ́n bá rí i tà, tóun bá kú, iṣẹ́ wọn á jóná. Ẹ notice nígbà tó lórí àgbélébùú tán tí wọ́n fi ọkọ̀ gúnlẹ̀gbẹ́, ohun àkọ́kọ́ tó ṣẹlẹ̀, tẹ́ḿpìlì ló ti lọ ṣẹlẹ̀. Níbẹ̀ la so Jésù mọ́. Abájọ ìwé sọ pé inú Máàkì yẹn o, ó ní kò bá kẹ́nikẹ́ni gbé ohunkóhun jáde, ó rẹ̀ gbogbo ẹ̀ sílẹ̀. Ọjà ìkórè sẹ̀lẹ̀ kì í tà nínú ṣọ́ọ̀ṣì. Níjọ́ tọ̀rọ̀ di kówó pé lẹ́bẹ̀rẹ̀ sí í tà. Ẹni yòówù kó tà. Gbọ́ mi, gbọ́ mi, wọ́n lè gbé fún mi kí n sanwó. Lọ́jọ́ ọlọ́mọ ti sọ, ẹnìkan gbé fún mi, ṣẹ̀gbọ́n àwọn ọlọ́lá o, mo bá ròde o, ìyẹn lè máa ń kó ọjà ìkórè fún lọ́gbọ̀n ìsẹ́gbẹ́ mi, wàá sọ 5,000. Mo ní láàrin ẹ̀sìn, ó ní kọ̀ọ̀kan ó wà ní. Mo ní mo ti gbọ́, mo lè foríbalẹ̀, mo gbàdúrà, mo ní bá mi ìbéèrè ọjà o, mi ní kò sanwó ẹ̀. Eléyìí di tèmi, ẹ̀bùn ní kì í sọjà ìkórè. Bá mi gbé lọ sínú mọ́tò, mi ò kúkú sanwó. Ó wá pè mí, mo ní mi ò ra ọjà ìkórè, ẹ̀bùn ìkórè lẹ fún mi. Ewu ló jáde, àwọn fẹ́ tà, wọ́n ti ṣírò owó ẹ̀. Mo ní tí n bá fowó lẹ̀ pẹ́rẹ́, kọ́lọ́ ń pa mí, mi ò ní filẹ̀. Ẹ̀yọ owó yẹn kó nu ọjà yín, mi ò kì í ṣe. Má jẹ́ ká ta ọjà lójú ẹ̀ nínú ilé. Bàbá bó ṣe lágbára tó, ìjọ àwọn ọjọ́ ìkórè lóore kọjá lọ ní àwọn àkókò yẹn. Ńgbà tó dé ṣọ́ọ̀ṣì mẹ́tẹ̀ẹ̀ta tó dé, ó yẹ kó bá wọn tajà. Ó sọ ní Èjìgbò, ó ní bàzá ni mo fẹ́ bá yín tà, ṣùgbọ́n ẹ máa bá ẹ̀sìn yín bọ̀ lọ́nà, màá padà wá bá yín ta bàzá. Òun ló ní gbogbo agbára láti yí ohunkóhun po, kò yí ipò. Nígbà tó dé olú tí wọ́n ti wàásù, olóhùn tó ní wàásù sọ kò dé tèmi náà fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan náà là ń sọ, sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀.
Nítorí bẹ́ẹ̀ ló jẹ́ pé bàzá ni mo fẹ́ wá báyìí náà tà. Mo fẹ́ sáré dé Ìkòròdú, màá sáré tó ń padà wá torí bàzá mo fẹ́ bá yín tà. Ó ré kọjá lọ, kò tá nǹkan kan ń bẹ̀. Bí bàbá bá sọ lọ́jọ́ ẹ pé fìtí ẹ kándù ìkórè yín rè ẹ mú wá, ẹni tó bá fẹ́ rà, òun nìkan ló ya kándù ìkórè sí mọ́ o. Bàbá nìkan ló ń pèsè kándù ìkórè nígbà ayé. Nísìnyí olùṣàgùn pèsè kándù mẹ́ta, kándù méje, kándù ẹ̀yìn lẹ́mọ yìí kándù tẹ́ ń pèsè. Bàbá nìkan ló ń pèsè ẹ̀. Ẹni tó bá rà ìyẹn ni lẹsẹ gbọ́ láti jọ pé wọ́n máa ń du kándù sẹ̀lẹ́rà. Kò nílò kó ṣiṣẹ́ sí i, kì í ṣe jọ́ méje pẹ̀lú ẹ̀. Ó ti kó kándù sílẹ̀, ó ti daṣọ ẹ̀ bò, ó ti yọ aṣọ yẹn. Ẹ wá mú kándù yìí, ẹ̀yin tẹ́ ní kórè. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ ṣe, Ọlọ́run á ṣílẹ̀kùn ìbùkún fẹ́ni tó rà. Nísìnyí etí òkun, etí ọ̀sà, orí òkè, kìíní kan tẹ́ ń kó gbogbo ẹ̀ lọ, ṣó ti wá já sí ìbùkún? Ó di gbèsè. Àní ẹni tí Ọlọ́run ò ní ìpinnu lórí ẹ̀ kò lè ṣe kí ni? Kò lè rí agbára lò. Kí ni mo sọ? Ẹ dá mi lóhùn. Mo fẹ́ kó máa dé bí mo ṣe ń sọ. Yẹn mo ṣe kọ́kọ́ túmọ̀ bí lè wọ́n ṣọfà fún ẹ. Kó lè mọ̀ wípé ìpinnu Ọlọ́run ló yàn ọ́ láti fi agbára fún. Gbogbo ẹni tí Ọlọ́run yàn, àwọn tó yàn Fáládé, ó yàn wọ́n ni. Àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pé ló yàn, àwọn tó yàn ló ṣe lógo láyé òkùnkùn. Agbára la fi ṣe wọ́n lógo, yà wọ́n sọ́tọ̀ kó lábẹ́ agbára òkun. Hallelujah. SBJ. Ó fi ohun púpọ̀ lẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí ìpinnu ètò bí mo ṣe la orúkọ ẹ̀ fún mi. Ẹ mọ̀ pé orúkọ ẹ̀ ló jẹ́ ojú kì í ṣọ̀fà tí ọ̀tá lè tàbá ní ká ṣubú. Mo sọ fún ẹ pé ẹni olódodo kan tọ́lọ́run rí láti fi òótọ́, ẹni tó fi òótọ́ lé lọ́wọ́. Bẹ́ẹ̀nikẹ́ni bá ṣèké ń Celestial kì í jẹ́. That's why gbogbo àwọn tó ń lo yahoo kiri kankan, wọ́n lo sẹ̀lẹ̀, wọ́n fi Jehovah Jésù Kristi bójú ìbẹ́pẹ ni. Kì í ṣe sẹ̀lẹ̀ ló sọ pé jábẹ́pẹ kò fi, wọ́n kọ̀ fi Jehovah Jésù Kristi wọ́n fi lé e kọ́ lè fi bò wá lójú pé à ń ṣiṣẹ́ lórúkọ Olúwa. Irọ́ o, alàgbà tó bèrè pẹ́sẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn, ó ti sùn, Ọlọ́run ti yọ mẹ́yìn pé ṣé Ọlọ́run máa ń dáhùn sẹ́mi èṣù àbí kíni kan? Ìsọkúsọ, ìsọkúsọ. Ọlọ́run ò ní tẹ̀sí mẹ́mí èṣù. Mi ní kò jì, mi ò sọ pé kò jì o. Bí Ọlọ́run bá ti yọ̀yọ̀ kó mi kan, má fọ. Musa ló ṣe ohun tó ṣe yẹn, ó kú sí díẹ̀. Ọlọ́run sọ pé mi ò tẹ̀lé yín lọ mọ́. Wọ́n gbé àpótí ẹ̀rí lọ, Ọlọ́run tẹ̀lé wọn rìn. Nígbà tó dé ibì kan sọ pé ibi ni mo máa dúró dé. Musa dá Ọlọ́run padà, Ọlọ́run lù pa. Bí Ọlọ́run bá ti já àwọn kan bọ́, fi wọ́n lẹ̀ láàyè wọn. Ìwọ tó ṣẹ́kù ní kó Celestial Church, kò sẹ́ni tó máa fọ́ sọ̀yà pé èmi máa sìn lópin inú ìjọ yìí. Kò sí. Ọmọdé ìrànlọ́wọ́ Ọlọ́run la fi ń sìn dópin nínú ìjọ yìí. Ẹnìkan ló sọ lójú pàpà, ìjọ yìí ni máa kú sí. Pàpà bó sẹ́ni, pàpà ní Òun tó fi rọ́gàn, òun ò lè láìnú sọ pé òun ń béèrè fún orí ọ̀fẹ́ lójoojúmọ́ láti sìn dópin. Àwọn èèyàn ní àwọn ìwọ tó gbé fún ó ní ṣèbí wọ́n ní kí n gbé wá ní iye tó bá fẹ́ ló ń pè síbẹ̀. Ìwọ wá kó agbádá sókè, kó gbádá rọra, oníkòsí bó ṣe jẹ́ wàá sìn dópin bí tó bá yà á gbé nǹkan kan sílẹ̀ bí ìkọsẹ̀ tó máa fẹsẹ̀ ìta hàn yìí, ó ti lọ náà nìyẹn. Ọ̀pọ̀ ohun tá à ń rí lónìí, nítorí ẹ̀yin ọmọ ẹ yà kúrò nínú òtítọ́ tàbí ẹ fààyè gba àjèjì ènìyàn láti fọ̀nà hàn yín ló dá gbogbo ìlànà rú. Hallelujah o. Mo ló fi agbára fún kó lè fi títóbi Ọlọ́run hàn nínú agbára àjíǹde. Agbára àjíǹde ṣẹlẹ̀ yìí, èmi ò rí irú ẹ̀ rí. Bàbá nínú ní ọjọ́ ayé ẹ̀, ó ní nínú gbogbo ayé òun ni pé èèyàn méjì ló lókìkí, Osborne àti Peckham. Ó ní Osborne tó ló fi pain rìn, Peckham tó ló ṣe kiri kan. Ó ní ṣùgbọ́n ní gbogbo kò séyìí tó ń jókòó àfi lọ́dọ̀ wa bí. Òkú ń kú tí dókítà sọ pé léyìí ti kú. Tẹ́nìkan dẹ̀ sọ pé òun lálàá pé papa mo lálàá pé ẹ jí, ó ní kó lọ gbé wá láti mọ́ṣúárì. Òkú ti kú, dókítà ti kọ death certificate, wọ́n ti gbé sí mọ́ṣúárì. Ẹnìkan sọ pé papa mo lálàá pé ẹ jí òkú yẹn, ó ní kó lọ gbé wá fún mi láti mọ́ṣúárì. Wọ́n dẹ̀ gbé dé, ẹ sì dé wọ òkú yẹn báyìí, ó dẹ̀ ju fìlà ẹ̀ sára ẹ̀, òkú yẹn gbọ̀n rìnrìnrìnrìn. Nígbà tó kórúkọ ẹ̀ tó dídìde, ó ní kọ́ ìmúlọ bá dókítà kó kọ life certificate padà. Nígbà tó dọ́dọ̀ dókítà, dókítà gba window sájáde. Eléyìí ti kú. Ẹ gbọ́, irú agbára kì í ṣe kó máa nílò láti gbàwẹ̀. Ọmọ kan wà lọ́dọ̀ wa nígbà tó ń lóyún ẹ̀, scan rí gbogbo ara, scan ò rí orí. Ẹ ti mọ́ lóye ẹ, wọ́n rí gbogbo ara, wọn ò rí orí. Báwo ni ẹ ṣe ń ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ti lọ káàkiri. Ọ̀rẹ́ ìyá ẹ̀kọ́ mu wá bá wa palẹ̀. Ìyá ẹ̀ ní papa ń jẹ ẹ̀wà, bàbá wọn sì ń jẹ ẹ̀pọ̀, ìjọba ti ń jẹ ẹ̀wà, àwa rọ epo sí ẹni. Wọ́n á sọ fún ìyá yẹn pé di aṣọ mi mú. Ẹni tó di aṣọ ẹ̀ mú, ó ń fayọ̀ jẹ̀wà. Ẹni tó di aṣọ èèyàn mú, ó bẹ̀rẹ̀ sí gbọ̀n, ó ń làágùn. Wọ́n ní papa mo fẹ́ sáré lọ tọ́ílẹ̀tì. Èyí rọ̀rọ̀ àà má lọ tọ́ílẹ̀tì mi, má lọ sọ́sùtù. Nítorí kò sẹ́ni tó gbẹ̀mí náà yẹn. Papa sì kì í fẹ́ kí aláìmọ́ súnmọ́. Ẹyẹ yọmi lọ́tọ̀ hospital, torítorí ló bí ọmọ jáde. Àyà dọ́kítọ̀ jákè àrà. Even scan sọ pé ààrí orí. Ìṣẹ́jú mélòó ni ibi aṣọ mi mú fi ṣe orí sórí ọmọ? Ọmọ yẹn wà ní, ó wà ní ṣọ́ọ̀ṣì wa nìyí. Àwọn agbára kan máa ń ṣiṣẹ́ níbi tòsí ń bì Àkúrẹ́ nígbà tí bàbá Zálù wà mẹ́. Àgbọ̀nù tàn pé bàbá ń bọ̀ láti Benin, ó yà sákúrẹ́ níjọ́ Thursday tí ó sẹ́sìn, ó náà fẹ́ ṣèsọjí lẹ́nu. Bàbá announce lánàá pé sọjí wa ẹ̀rọ láwọn tó rán mi wọ́n pèrò wá. Aláfẹ́ fi agbára hàn ní gbogbo tó bá ti gbọ́ bí lè wú ọ̀ṣọ́fà, ìfi agbára hàn nìyẹn. Wọ́n ti kan podium, wọ́n ti kọrin, àwọn wọ́n ti lọ pa àwọn èèyàn láti ilé. Papa wà lára ọ̀dọ̀, wọ́n fẹ́ ṣèṣọ́jí o, wọ́n ní ká wá o. Èèyàn bá èèyàn péréte díẹ̀ tán lè pè wọ́n dé. Ọlọ́run ti ṣe lọ, papa ti ń wàásù lọ. Òkú kan kú ní street kẹrin.
Kú ní street kẹrin, ìyẹn ẹlẹ́rọ gẹ́gẹ́ bó ṣe korúkọ ẹ̀, ó kọsẹ̀, ó kú, ọkọ ẹ̀ ò sí nílé, lọ́ba gbé dìgbàdìgbà. Street kejì, ó tẹ̀lé wọn. Street kẹta, ó tẹ̀lé wọn. Street kẹrin, ó tẹ̀lé wọn wọ street àkọ́kọ́. Lèrò bá ń rọ́bọ̀, ó ń gbé bọ̀ ní ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀. Nígbà tó ń gbé dé, bàbá dání, ẹ̀yin wo ni ẹ? Ẹ dákẹ́, ẹ gbé sílẹ̀ mẹ́yìn, à ń gbọ́rọ̀ lọ́wọ́. Pàpà òwò ẹ̀yìn, ó kàn ń sọ̀rọ̀ ni. Agbọ́dọ̀ máa fojú rí o, agbọ́dọ̀ mọ́ márọ̀rìn, agbọ́dọ̀ jókòó, òkú tó kú ó sí. Níbikíbi tó bá ẹni tá a fi fún láti fi agbára ọ̀run hàn là ń pè ní bílẹ̀ wọ̀ṣọ̀. Ìfagbára hàn òdọ́dọ̀ wa lẹ́nìí nítorí pé òtítọ́ tá a fi fún láti lè fi agbára ọ̀run hàn, a ti ṣe kí ni? A ti yí ipò. Kí sàdúà àdúrà kọ́. Mo máa ń sọ kíní kan, ẹ má bínú sí mi o. Jésù kò sọ pé ẹ̀yin ó sì gbàdúrà, ẹ ó sì di òmìnira. Abẹ́gẹ́tì. Jésù ò sọ bẹ́ẹ̀. Ó wí fún àwọn tó gbàgbọ́ pé bí ẹ bá dúró ní ọ̀rọ̀ mi nígbà ilé ẹjọ́ ọmọ èmi nítòótọ́, ẹ ó sì mọ òtítọ́. Bí ò bá ṣe Celestial bí wọ́n ṣe fún Bílẹ̀ wọ́n ọ̀ṣọ́fà. Gbogbo àdúrà ẹ̀wọ̀n fẹ́ tí ń gbàdúrà kọjá sí èsì ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ̀lẹ̀ àmàdúrà SBJ ibi tó dúró sí tó ń gbàdúrà. Ẹ̀yin ti ẹ bẹ̀rù Ọlọ́run tó, ṣùgbọ́n ẹ̀pọ́n Ọlọ́run lè jù lọ. SBJ tó lè máa gbàdúrà tó sọ pé Jehovah Jésù Kristi, microphone yóò ṣiṣẹ́. Ṣé ìyẹn dá àgbà yẹn bó ṣe ó sọ̀rọ̀ lẹ́nu, microphone yóò ṣiṣẹ́. Ṣé ìyẹn dá fún wa? Michael mímọ́, lábẹ́ agbára rẹ, mo wà ní ìjọ Saint Mary, wá dá mi lóhùn. Ìrẹ ló rán níṣẹ́, ó wí pé kí ìjì kò dúró, ó dúró. Ìrẹ ló rán níṣẹ́, mo wí pé ogun lọ́tún lósì dúró, kẹ̀kẹ́ ogun fi jóná, ìbínú rẹ yẹ kó fìdí múlẹ̀, àní ọ̀rẹ́ kó dúró kí ayé lè wọ̀ pé rẹ lọ́lọ́run fàṣẹsí láì Ọlọ́run kan tí kò pé méjì. Ó ti sọ ohun tó fẹ́ sọ. Ìtí wọ́n ti yọ̀ ń sìn, kọ́kọ́ ka ọwọ́ ẹ̀ méjì lórí ẹ̀. Kò sọ pé orí mi o, gbẹ́sẹ̀ mi sọ̀rọ̀ níwájú Ọlọ́run. Ìwọ náà lè dẹ̀ máa padà sọ pé má jẹ́ ń káwọ́ lérí sọkún. Kí ló ń káwọ́ lérí fún báyìí? Ta ni inú ẹ̀ dùn tó gbọ́ tó káwọ́ lérí? Àdúrà yìí ti pọ̀ débi pé wọ́n ní kó nawọ́ ẹ̀ sókè, bí ọwọ́ ṣe ń yọjú orí kó yọjọ̀ tá ẹ lọ. Àwọn àdúrà yìí ti wá nípọn. Ẹ fi èsì pé kò gbà tó. Ẹ̀yin náà ti gbàdúrà, ẹ ti ṣiṣẹ́. Àwọn iṣẹ́ kan ò jẹ́. Bọ́bá tó ẹ̀ má tọra ẹ̀. Kí ló fà á? Ó ti sọ òtítọ́ nù. Ó sì lè rí òótọ́ láì jẹ́ kó wà lára àwọn tá a kà kún, àwọn tá a pinnu. Ọlọ́run òfòótọ́ ṣeré kò kọ, wọn kì í pín òótọ́ ṣá. Ẹ̀gbọ́n Jésù ní bí ẹ̀yin bàtà lórí John orí 8 ẹsẹ̀ 31 sí 32. Ó wí fún àwọn Júù tó gbà á gbọ́. Gbọ́, tó bá jọ nígbàgbọ́, ó tí ì lè wọ̀run. Má jẹ́ ìgbà inú jẹ́ o. John 8:31, 32.
Nítorí náà, Jésù wí fún àwọn Júù tó gbàgbọ́
Nítorí náà, ó wí fún àwọn Júù tó gbà á gbọ́ wípé bí ẹ bá dúró nínú ọ̀rọ̀ mi,
bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin yóò jẹ́ ọmọ ẹ̀yìn mi nítòótọ́.
nígbà náà lẹ di ọmọ ẹ̀yìn ní tòótọ́.
Ẹ ó sì mọ òtítọ́.
Ẹ ó mọ òtítọ́.
Òtítọ́ yóò sì sọ yín di
Bí ẹ bá ẹ gbọ́dọ̀ kọ́kọ́ dúró nínú ọ̀rọ̀ mi ká lè pè yín ní ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Jésù kò wá onígbàgbọ́, ó wá ọmọ ẹ̀yìn. Kò sọ onígbàgbọ́ tó lọ sọ́run o. Máa kọ́ tọ̀ ẹ́ o. Ka Báíbù ẹ̀ látòkè délẹ̀. Orí ìyẹn ni Paul ní ló sọ fún Timothy pé má jẹ́ kí ẹnikẹ́ni kó gbọ́ ìwé ẹ̀, ṣùgbọ́n jẹ́ àpẹẹrẹ fún àwọn tó gbàgbọ́. Kó tó lè jẹ́ àpẹẹrẹ, ó ti ga jù wọ́n lọ nìyẹn. Bí ò bá di ọmọ ẹ̀yìn, kò sí nǹkan tó ń gbé e lọ sọ́run. Àwọn ọmọ ẹ̀yìn dẹ̀kẹ̀rẹ́, Pétérù ló là á lóye Ìṣe Àpọ́sítélì 10. Ó ní àwa ẹlẹ́rìí tí Ọlọ́run ti yàn tẹ́lẹ̀, verse 40, 41, 42. Ọ máa wọ ọ̀rọ̀ yìí o. Ọlọ́run jí dìde ní ọjọ́ kẹta. Sọ ní ẹ tẹ́ ní microphone bẹ́ẹ̀ ẹ ti pa. Bá mi kà á. Ẹ lo mic, mo fẹ́ mú nǹkan kan jáde mbẹ́. Ẹ jẹ́ ká yọ wo kíní ewu àṣírí yìí o. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. 10, 40, 41, 42. Microphone. Àti pé, àti pé, àti pé, ẹ dá mi lóhùn o.
Sọ̀rọ̀ náà.
Òun ni Ọlọ́run, òun ni Ọlọ́run ìjìnlẹ̀.
Irọ́ tẹ̀yìn tí ń lẹ̀ka yẹn.
Ó ní Ọlọ́run jíǹde ní
Òun ni Ọlọ́run jí dìde.
Ó sì fi hàn gbangba gbangba.
Ó fi hàn gbangba.
Kì í ṣe fún gbogbo
Oh my God! Kì í ṣe fún gbogbo ènìyàn.
Bí kò ṣe fún àwọn ẹlẹ́rìí tí ó ti ọwọ́ Ọlọ́run yàn tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, wọ́n ní wọ́n fi nǹkan hàn gbangba. Ẹ̀gbọ́n, tọ́ba pè ní gbangba, ṣé ti gbogbo èèyàn ló gbọ́dọ̀ rí ẹ́? Ó ní kì í ṣe fún gbogbo ènìyàn. Alájú rí gbangba, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín lẹ́ni. Ẹni tí ohun tí wọ́n fi ohun tó ń jẹ́ Bílẹ̀wú Ọ̀ṣọ́fà gan nìyẹn. Ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tó rí tí òye òye ẹ̀ àìlètú tó ló yọ wá lẹ́nu ń ṣẹlẹ̀ lẹ́nu. Torí àwọn bàbá wa wọ́n rí, ṣùgbọ́n wọn ò kà á sí. Ọ̀nà ìyanu ẹ̀gan kò yé wọn. Bọ́ọ̀lù wọn ṣe ń ṣèyanu bí eléyìí. Ẹnì ìyẹn ló oníkàlùkù ṣe yà sọ́nà ẹ̀. Oníkàlùkù ti gba àwẹ̀ ara ẹ̀ gbọ́ ẹ̀ láì jẹ́ pé nípa àwẹ̀ àtàdúrà a lè ṣiṣẹ́ ìyanu. Lẹ́yìn àwẹ̀ àtàdúrà, ta ló ti ṣe ìyanu tó ṣọ̀fà ṣe? Kò sí. Nítorí kì í ṣe nípa àwẹ̀ la fún a fi orí ọ̀fẹ́ yá ilẹ̀kùn àánú ṣí sílẹ̀ fáwátá. Wọ́n sọ fún ẹ pé kì í ṣe sílẹ̀ wọ́n ṣọ̀fà nìkan la fi orí ọ̀fẹ́ pè. A fi orí ọ̀fẹ́ yá òun sí mímọ́ ká lè gbé òtítọ́ lé lọ́wọ́. Àwa fi orí ọ̀fẹ́ pè ìwọ sínú òtítọ́. Ṣùgbọ́n ọ̀nà méjì lẹ́yìn méjèèjì gbà. Òun la yà sí mímọ́ ká lè sọ pé wá gbà, bá wa gbé fún ọ. Ìwọ la yà sí mímọ́ la fi pè. A pè ẹ́ wá ká lè sọ pé bọ́ sínú òtítọ́. Ìyàtọ̀ yìí méjèèjì nìyẹn. Ṣùgbọ́n wọ́n dé sìn, ohun tá a fi pè ẹ́, ó kọ̀ bẹ̀rẹ̀ sí tẹ̀ mọ́lẹ̀. Paul ní kò Hébérù, ó ní kò sí ìdáríjì, ó ní nítorí pé wọ́n tẹ ẹ̀mí orí ọ̀fẹ́, ẹ̀mí orí ọ̀fẹ́ tá a fi sọ wọ́n di mímọ́, wọ́n tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Kò sí tutù. Ẹ wọ́n tá à ń rìn, ẹ wọ́n tá à ń ṣe. Agbára Ọlọ́run la fi mú ẹ wá. Ìwọ náà fẹ́, kò sẹ́ni tó fínú fẹ́ dọ̀ wá wọ̀ sẹ̀lẹ̀ o.
Máyì kan tọ̀ ẹ́ o. Kò sẹ́ni tó fínú fẹ́nà sọ pé ó wù mí kí n jọ ìṣẹ̀lẹ̀ yìí. Ọlọ́run ló fi ọ̀nà kan, nǹkan kan, ìṣe kan fa oníkálukú wá àwọn tó pè. Ó dẹ̀ ṣílẹ̀kùn fún wọn. Ẹni tí ò pè kò ṣílẹ̀kùn fún, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tó pè, ẹ kọ̀ láti wá sínú òtítọ́, ẹ wá jókòó, ẹ ń tẹ̀lé àwọn tí ò pè rìn. Ẹ ti mọ̀ pé ìṣìnà ni. Mélòó ni kí n sọ ní ìyanu ẹ̀? Mo ní tó bá ti ń gbọ́ bí wọ́n ṣe fà máa rántí pé ìfi agbára hàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ ẹni tó máa ó sọ fún ọ ní 976, 974 ní Àjàṣẹ́ ẹgbọ́n rẹ̀ yìí. Wọ́n ló ń wàásù lórí àga wàásù. Ó kọ̀ yíjú sẹ́gbẹ̀ẹ́ kan, ó ní tí mo bá kú, ẹ sin mí síbẹ̀ yìí. Ní Àjàṣẹ́, ó wá Nàìjíríà kò tí ì fèsì bí, ẹ sin mí síbẹ̀ yìí. Tí mo bá kú síbí, ẹ sin mí síbẹ̀ yìí. Ó ní bí wọ́n bá yin ẹnikẹ́ni níbọn, tó bá lè débẹ̀ kó tó kú, kò ní kú, búlẹ̀tà yọ lára ẹ̀. Wọ́n ní nígbà tó sọ̀rọ̀, ẹ̀mí lo gbogbo church nígbà tí kò lò wọ́n rí. Ìyẹn làjà ṣe é ṣe fẹ́ gba òkú ẹ̀ ńgbà tó kú. Wọ́n wá gbogbo ọdún láti gbà kí wọ́n lè lọ sí síbẹ̀. Nígbà tó wà Nàìjíríà, ó ní tí mo bá kú, ibi tí mo bá kú sí, ó ní ẹ lọ gbàdúrà yín nílẹ̀ mímọ́. Ó ní bí ohun kan bá ṣòro, ẹ wá síbi tí mo sùn sí, kẹ́ sọ pé ìrẹ tó rán ẹni níṣẹ́, tó bá ṣe pé ìrẹ ló rán, ṣe kínní fún mi. Ó ní ẹni tó rán mi á ṣe, kò sì fẹ́ẹ̀lì rí. Ẹni tó ń sọ̀rọ̀ ìgbẹ̀yìn ara ẹ̀, ó nígbà tí mo ṣe wà, ẹ ò tí lè mọ̀ mí, bí mo bá lọ tán, ẹ ó mọ̀ wípé agbára Ọlọ́run. Òótọ́ àṣírí pàgbára Ọlọ́run ẹni lẹ́ni àárín kan tá a fẹ́ fi yan gànmọ́ ń ṣẹlẹ̀, nítorí ohun tó jẹ́ bí agbára fún wa òun dà. Ìgbà tá a bá fi gbà á sílẹ̀, ẹ̀yin ìjọ mímọ́, ẹ gba adé yìí sílẹ̀. Irọ́, a fẹ́ gbà, a fẹ́ lọ hun adé fún ara wa. Ẹni a fẹ́ hun ẹ̀kọ́ fún ara wa, a fẹ́ hun ìlànà fún ara wa, a fẹ́ tún ètò ṣe fún ara wa. A mọ̀ ọ́ tò. Àbúrò mi sọ pé ẹ ti gbé ètò ṣáájú ọ̀rọ̀ lọ, ẹ gbé ètò ṣáájú ẹ̀sìn. Ẹni kò necessary tó bá náwó ìjọ ìkórè ní Ọlọ́run, ìyẹn ló mú ẹni tó náwó tó sọ lẹ́ẹ̀kan yẹn. Ìjọ ìkórè ní kò necessary, Ọlọ́run ò kì í wò yẹn. Ẹ jẹ́ sọ̀tọ̀ fún yẹn yẹn ọmọ St. Mary, Sunday nìkórè yín, èyí tí ò bá forí balẹ̀ nínú yín, kó ló ń wá ní oúnjẹ òun ń sóúnjẹ, ó fi èrè ọdún kan jóná. Olùṣọ́ṣẹ́ ń gbọ́ mi, ẹ má yẹ kọ́tọ̀ yín àwọn àṣà tẹ ẹ rí ń sìn tí gbogbo olùṣọ́ lọ́jọ́ ìkórè wọn ní wọ́n ṣóyè wọn, wọ́n á kó sí kéèpù kan, wọ́n á kó sí oníbodè, wọ́n á kó sí. Bí Ọlọ́run ò bá rí yín ní pẹpẹ nínú aṣọ ìgúnwà yín, ẹ fa ètò, ẹ fa èrè ọdún kan ya. Bí wọn bá yín ṣeré o, ohun tí ẹni tó fi rán gbélé ni mo wá sọ. Ẹ padà sẹ́yìn kẹ lọ, ẹ ṣáà bá wọn bàbá rìn, ẹ rí wọn ní ọjọ́ ìkórè wọn gbogbo, olúkúlùkù wọn nínú aṣọ wọn. Dandan ni láàrin ẹ̀sìn lójoojúmọ́ tẹ́ bá ti ń ṣe ẹ̀sìn kí olùṣọ́ kẹ́yìn àwọn tó ń tò ní wíwọlé àti ní jíjáde. Ọ̀pọ̀ olùṣọ́ kì í bá wọn bẹ̀rẹ̀ ẹ̀sìn. Bólùṣọ́ ò bá ti sí láàrin ẹ̀sìn, ọwọ́ ìkókò lẹ́wà. Jẹ́sù àṣírí ìṣẹ̀lẹ̀ kan fún yín nígbà ìbọ̀fá. Àgùntàn kan ò ní kú, ọmọ ìjọ kan ò ní kú, kí áńgẹ́lì ìjọ yẹn má gbé ẹni yẹn kọjá nínú ẹ̀mí lórí pẹpẹ.
Bí olùṣọ́ àgùntàn bá sọ pé dá a padà, nítorí májẹ̀mú tó wà láàrin òun àti áńgẹ́lì tó wà ní pẹpẹ yẹn, tó bá sọ pé dá a padà, àgùntàn yẹn á dé bèbè ikú, wọ́n á dá a padà sáyé. Lẹ́nìí kò rí bẹ́ẹ̀. Kí ló fà á? Ẹ ti sọ bí lè wú ọ̀ṣọ́ fà ní. Bible school ẹ̀ ń kọ́, theology lẹ̀ ń lọ, seminary lẹ̀ ń wá. Mi sọ pé kò dá o, ẹ máa ṣe o, ṣùgbọ́n kò lè di bí lè wú ọ̀ṣọ́fà. Ìwé ẹ̀kọ́ kan ní bí lè wú ọ̀ṣọ́fà, textbook tí Ọlọ́run kọ ní bí lè wú ọ̀ṣọ́fà. Láyé àtijọ́, daddy, aṣọ tí gbogbo àwọn àgbààgbà ń wọ̀ yìí tó wọ cape cassock, nílé ìwọ ṣọ̀fà nìkan lóní. Tó bá ti rẹni tó wọ cape cassock, pásítọ̀ ní nísẹ̀lẹ̀. Títọ̀ jẹ́ kún gbogbo ìjọ káàkiri. Ẹnìkan tó tí àṣẹ látòkè wípé kó wọ̀ ọ́ nìkan ní pásítọ̀. Yálà ó fi léèsì sí o tàbí kò fi sí o, Supreme Evangelist Abiodun Bada, ordinary cassock lónìí. Nígbà ìfapá tí gbogbo wọn bá tò, àti supreme àti senior evangelist àti superior àti evangelist, aṣọ kan náà làṣọ tó bá ti wọ cassock. Òun nìkan ẹ sì mọ̀ túmọ̀ ẹ̀. Hallelujah. Ẹni tó máa wá ti wá o. Èmi ti sọ̀rọ̀ fún yín o. Fojú ẹ̀ síbi o. Ẹni tó máa wá ti wá. Òun nìkan ni Ọlọ́run yọ̀ǹda fún. Àtẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Èyí tẹ́ ẹ sọ gbogbo ẹ̀dì kọ̀ọ̀kan náà yìí tó ní kálukú wọ tó kásọ̀ tó ní kálukú ṣe, ẹ máa bá a lọ ná. Ẹ mọ̀ pé ẹni tó gbé cape sórí sùtánà bí alàgbà yìí àti dáàbì yìí, tó bá yọ dárí cape lásán àti cape yìí, àṣẹ lórí ayé àti ààyè ibi tá a tó dúró sí, òun ló ní àṣẹ. SBJ ó tó bá dé nìkan á ní nítorí mo fẹsẹ̀ bàbá yóò tù yóò bà fún ọba tó jẹ tó ń pàṣẹ gbogbo ọba ayé ni. Ìyẹn ló fa gbogbo aṣọ ẹ̀ tó ó bọ̀ lẹ́sìn Sunday. Àwọn ẹ̀sìn tó bá lágbára, ìlékè ẹ̀ máa ní kéde, kóòtù ẹ̀ máa ní kéde, lídà ẹ̀ kò sí kéde. Ṣùgbọ́n nísìn gbogbo èèyàn ló rán kéde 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 kéde. Àṣẹ kan jáde, ẹ̀rọ kéde gbogbo yín láti ṣí òtítọ́ Ọlọ́run nínú yín lọ́nà. Kò burú náà. Ohun tó fẹ́ ṣe, ó ti ṣe kí ni? Ó ti ṣe. Àmì ìpò wá ẹ̀ẹ́rì iye ẹ̀yin tó yọ̀ǹda fún tẹ́ẹ̀sì, àmì ìpò wá ẹ̀ẹ́rì. Ohun tó ní kí n sọ ni mo sáré sọ yìí. Mi ìgbàdúrà, mi ìgbàdúrà, má ṣe gbọ́ o. Ó sọ fún nígbà tó dé, ó ti ṣe kíákíákíá, ó ní mo ti wá, mò ń lọ, àmì pé mo wá, iye ẹni tí ó ayùn tí kò sùn yóò rí. Mo ti sọ ètò ìmọ̀ sọ orí ọ̀fẹ́ tá a fún ẹ Ó wà láàyè dòní. Ṣẹ̀rísìn ọwọ́ òjò tí ń láwọn tó sùn díẹ̀, ó ti ń lé wọn sábẹ́ kanopi. Àti ẹni tó wá máa wá ṣe kí ni? Ó ti wá ó ṣe kí ni? Ṣé mo sọ fún yín, a kì í ṣe pé a fẹ́ jíyàn. Ohun tá a fẹ́ ṣe àti ṣe. Èyí tó ń ṣe lára ẹ á fáwọn títí ayé.
Orúkọ Jésù Kristi.
Lákòótọ́, ọmọ ìyá mi ní ti sọ̀rọ̀ jù. Ó sọ pé mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ẹni tá à ń pè ní Bílíwù Ọ̀ṣọ́fà, ẹni tí Ọlọ́run yọ̀ǹda, ó yọ̀ǹda fún láti lo gbogbo agbára ọ̀run. Ó sọ fún àwọn tó wà pẹ̀lú ẹ̀, ó ní fún wákàtí 18 ni Jésù fi wà pẹ̀lú òun nínú 24 hours tó wà ní ọjọ́ kan. Èmi ò rí pásítọ̀ tó lẹ́nu láti sọ bẹ́ẹ̀. Mi ò rí. 18 hours out of 24. Nígbà mi a wo òkú báyìí nílẹ̀, á dẹ̀ fẹsẹ̀ sí wọn. Kí lorúkọ ẹ̀? Á ní kò nìyí. Ẹnìkan sọ iṣẹ́ ìyanu kan fún mi. Ó ní wọ́n gún ara wọn nígò. Ẹ̀gẹ́tẹ̀ tí ìfun tú jáde ní akọkà. Bí bàbá bá ń kọjá tó bá ní signboard yín ní títì mẹ́rin ní Sunday, á ní ẹ jẹ́ ká yà ká gbàdúrà fún ọ. Akọ̀dé ṣọṣẹ́ ẹ̀ ṣe kórè o, ó kọ̀ rí signboard yìí o. Bá ti ń kọjá lọ la rí signboard yín, àwí pé káyà ẹ wólẹ̀ kí n gbàdúrà fún yín. A kì í kọjá níwájú ọba kọ́bàkọ́bà, àní káwá kí yín. Ṣó dà bẹ́ẹ̀? Ó dà bẹ́ẹ̀. Ẹ wólẹ̀ kí n gbàdúrà fún yín. Wọ́n á dẹ̀ wólẹ̀, á dẹ̀ gbàdúrà, á máa lọ. Ẹ̀mí kan sọ pé lọ sákọ̀ọ̀kà, ló bá dé akọ̀ọ̀kà làwọn ọlọ́pàá ti dé. Ẹni tó sọ fún mi, ọlọ́pàá tó wà ní sẹ́ẹ̀nì yẹn ni mò ń sọ yìí. Wọ́n ti gúnra wọn, ìfun ti tú jáde, ọlọ́pàá ti ya fọ́tò, ilẹ̀ ti kún fẹ́jẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá dé. Ah! Ìṣekúṣe kí lélẹ́yìí ló ti tó wọ pẹpẹ, torí ilẹ̀ ẹ̀jẹ̀ ti rinlẹ̀. Ìsìnkú ẹ̀yin ò ní pátá ń sìn pàtí pátá wà, ìgbà yẹn ti lọ. Lọ́rọ̀ kan, pàpà bá sọ pé ọlọ́pàá kó má bínú, àwọn á yanjú ẹ̀ láàrin ara wọn. Ọlọ́run sọ fún pé you must be an idiot. Ẹ máa yanjú ẹ̀. This is the state against your church. Who is this man? Wọ́n ní founder àwọn ni. Ó ní ó máa tẹ̀lé àwọn lọ sí police station. Papa ní ó dà. Ṣé ó bẹ̀rù ọlọ́pàá tó wá ti kọ̀rọ̀ ọlọ́pàá, ẹ sì máa gbọ̀n ní ìfọlọ́pàá, ẹ má ní ìfọlọ́pàá sí o. Ó bá ní ó bá dọ́gbọ́n tọ̀ wọ́n, ó ní kò dáa ká fi ìfun ìsílẹ̀ ń ta báyìí kí a máa ba òkú ìjẹ́, kò dáa. Ó bá mú ọwọ́, ó fi tẹ ìfun yẹn bọnú. Ọlọ́pàá yẹn ló ṣàlàyé, ó ní ó mú ọwọ́ mẹ́ta yìí, ó fi tẹ ìfun yẹn bọnú. Ó ló fa káchíìdì ọlọ́wọ́ yìí, ó lò. Ó mú ọwọ́ méjì, ó fi tì í lẹ́gbẹ̀gbẹ́, ó lò. Ó wá mú ọwọ́ kan yìí, ó fi dé ojú ibi tí ìfun yẹn gbà jáde ní káàkiri, ó lò. Ó ní kí lorúkọ ẹ̀? Wọ́n sọ orúkọ ẹ̀ fún ó pè, ó ní dìde. Òkú lajú pin, ó dìde. Fọ́tò ọwọ́ ọlọ́pàá ṣe fọ́tò òkú yìí ni. Ńgbà tó kú wá lajú sí ẹ gbọ́ kí evidence. Ọlọ́pàá yìí ní àwọn ya ṣàkúlẹ̀. A mọ̀ pé bó ṣe ń lọ lélẹ̀ kálá tí mo ní àtẹ̀mí sọ̀rọ̀ sí ẹ̀kọ́ tí ẹ̀ ṣáwa ládùúà. Ẹ mọ̀ tí papa sọ fún. Ó ní èmi Ọ̀ṣọ́fà máa kú.
Ṣùgbọ́n ìwọ kó lè mọ̀ wípé wòlíì ni Ọ̀ṣọ́fà. Olúwa kó bá mi ṣe bí Simeon, ẹni ta pé kí ó rí ikú kó tó rí Kristi. Nítorí Olúwa yóò dá ẹ sí wàá rí ẹni tí ń bọ̀ lẹ́yìn. Òun ní ìlọ́po méje agbára tí mo ní. Ìlọ́po méje ẹni ló ń fẹ́ crazy. Pé irú ẹni tó ní ìlọ́po méje ẹ̀sà kò ní ìdí kó wá sí akọkà. Tí fóònù ẹ̀ ti wà ń tà ń sìn, a kò sọ pé ẹgbẹ́ fóònù sí tiẹ̀. Ìfún wọlé. Èémí wọnú ẹ̀. Ojú gbogbo ọgbẹ́ di. Kí lorúkọ ẹ̀? Dìde. Irú agbára tí ẹ fi yè rí lòdì. Hallelujah o. Mélòó ni ká sọ nípa ìyanu? Mo ní ìfi agbára hàn ẹni tá a yọ̀ǹda fún tí Ọlọ́run pinnu, ó kọ̀ pinnu ni. Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo rí ní olódodo. Mo sì máa yọ̀ǹda agbára àjíǹde fún ẹ. Ìyẹn náà sọ pé nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni bàbá fi gbé kalẹ̀. Agbára tó kù lọ́run. Ó lọ fi gbé ìjọ ìkalẹ̀. Ìyẹn sọ pé agbára tó pọ̀ ju èyí lọ yóò sọ̀kalẹ̀. Ẹni ọ̀rọ̀ sẹ̀lẹ̀ sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ ni. Ẹ agbára méje tọ̀run sọ̀kalẹ̀ wá. Agbára tó pọ̀ ju èyí lọ yóò sọ̀kalẹ̀ fún yín. Agbára lọ títọ́ tó ti sọ́wọ́ méje wá. Gbogbo ti ṣẹlẹ̀ ó tòkè wá ni. Torí ẹni tó fi rán wọ́n fún kó lè mọ ìyàtọ̀ láàrin tó ti ayé wá àti tó tọ̀run wá. Jẹ́ ká ka sórí SBJ John orí kẹta, mo ti ṣetán. 31, 32, 33, 34, 35 títí dé 36. Kí n gbé báyìí kì í nílẹ̀. Ẹni tó ti òkè wá ó ju gbogbo ènìyàn lọ. Ẹni tó ti ayé wá ti ayé ni. A máa sọ ohun ti ayé. Ẹni tó ti ọ̀run wá ó ju gbogbo ènìyàn lọ.
Ohun tí ó ti rí.
Ohun tó rí.
Tí ó sì ti gbọ́.
Ohun tó gbọ́.
Èyí náà sì ní ohun.
Òun ló ń jẹ́rìí. Ó wá Ọ̀ṣọ́fà wá jẹ́rìí fún ẹni báyìí lọ́lúwa wí pé ká ṣe. Ẹni pé gbogbo ìlànà ṣẹlẹ̀ kì í ṣe pé ó kàn jókòó pé mo fẹ́ gbé ṣọ́ọ̀ṣì kan kalẹ̀. Ó yẹ kí ìlànà wa jọ ti Methodist torí Methodist ló ti kẹ́kọ̀ọ́. Kò fi nǹkan kan jọ Methodist. Methodist ò ní pẹpẹ méje ẹ̀yìn ní. Ìpáwà tó ń jí òkú lọ́wọ́ SBJ. Ó lè fi fìlà ẹ̀ sára òkú kókò jí. Ó lè fi aṣọ ẹ̀ bọ òkú kókò jí. Gbogbo nǹkan tó wà lára ẹ̀ bẹ́ẹ̀ lórí pẹ̀lú ìwọ náà tó bá ṣe pé àpinnu ẹ ní ìrìn àjò ẹ. Ọlọ́run ṣe kó lè ya Ọ̀ṣọ́fà símọ́, kó lè fi òtítọ́ lé wa lọ́wọ́. Ṣùgbọ́n kí la rí lénìí? Àyà ara wa sí mọ́, a ò yà wá sí mímọ́. Àárò òótọ́ gbà, èké là ń gbé dání wo. Arákùnrin wa gba máìkì ẹ̀, Olúwa pẹ̀lú wa.
Hallelujah. Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run nínú ayé àwọn brothers wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé wọn. In fact, èmi mọ̀ pé wíwá síbí mi lálẹ́ yìí kò ń ṣe lásán. Because one way or the other, mo ti ṣe mọ̀ tá a bá ní drum ńlẹ̀ báyìí, ṣe mọ̀ àkún wọ́ sílẹ̀. Àkúnwọ́ sílẹ̀ ní nǹkan tí mo gbà lénìí. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni tí gbogbo wa ṣe rí.
But a máa ní question and answer session náà gẹ́gẹ́ bí a ṣe ní ní títí tẹ̀kọ́. Àbí five here, five here, that is 10 all together. Then with the help of àwọn bàbá wa náà, wọ́n máa bá wa dáhùn rẹ̀. Tá a bá ní question, jẹ́ ká náwó sókè.
Brother Demola, tá bá ń lu aago ìforíbalẹ̀, àwọn kan máa ń ní mímọ́ mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àwọn kan máa ń ní mímọ́ mímọ́ ní Olúwa àwọn ọmọ ogun. I want to ask, which one is very correct?
Hallelujah. Kì í ṣe ohun tó pẹ́ fún bàbá Ọ̀ṣọ́fà, mímọ́ mímọ́ sí Olúwa Ọlọ́run lọ́kùnrin. Ṣùgbọ́n fún àwa onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì tá a fẹ́ dájọ́ wálẹ̀, tá a fẹ́ dúró ṣẹlẹ̀, mímọ́ mímọ́ ni là ń ké. Tó bá ti ráwọn tó ka Bíbélì jinlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pùfù ẹ pé mímọ́ mímọ́ ni ló wà mẹ́. Ọlọ́run fún bílẹ̀ wọ́n sọ pẹ̀lú gbogbo Bíbélì wọn, má bàbá tí mo sọ lẹ́kọ̀ọ́ yẹn o, wọn ò rí agbára lò, wọ́n fa àwẹ̀ kú, wọ́n ka bí tó bá tilẹ̀ tó sọ pé ọ̀rọ̀ rẹ wínú Mátí orí 5 ẹsẹ̀ 3 wípé wàá mọ̀ kó ka Bíbélì dáadáa. Ó gẹ́tẹ̀ ó sọ ọ́nù Jeremáyà orí 2 ẹsẹ̀ 3, ó wípé inú Ẹsáyà 54, ó sọ pé inú ìwé kínní kan, wàá mọ̀ kó ka Bíbélì jinlẹ̀. Wọ́n máa ń ré kọjá Ọ̀ṣọ́fà. Ṣẹ́dẹ̀ rí primary six lọ́ṣọ́fà kà kó kàwé. Ẹ gbọ́, gbogbo ẹni tó bá ti lọ sọ primary school rí tó wà níbí, wàá mọ̀ pé tó wọ́n bèèrè lẹ́yìn ìgbà tó wà primary school pé 1 minus 9, kí ló máa sọ ní primary school? 1 minus 9. Ṣàwọn ilé ìlọ primary school rí? Ní primary school, 1 minus 9, wọ́n ní impossible. Kí ló ń jẹ́ 8? Ọmọ primary school, láti primary 1 to 6, 1 minus 9 is impossible. Gbà tó dé secondary school lọ́sọ̀ wọ́n pé 1 minus 9 is minus 8. Ẹ̀kọ́ tó fọ́ṣọ̀fà, 1 minus 9 impossible. Ẹ̀kọ́ àwọn theology, 1 minus 9 minus 8. Tó bá ti ka Bíbélì jinlẹ̀ kọjá ìran primary school Ọ̀ṣọ́fà, arákùnrin, dájọ́ ẹ lẹ̀ kó o fagbára hàn bẹ̀. Má wàá jókòó sí sẹ̀lẹ̀ rú omi wa. Mo ti gbàdúrà kan pé gbogbo ẹni tó ń rú omi sẹ̀lẹ̀, Ọlọ́run kó rú omi ayé wọn. Má wàá bà omi wa jẹ́. À ń mú àlàáfíà tó wà wá. Mímọ́ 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 sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun la fún bílí wọ́n ṣọ̀fà. Èyí tó kù ìtànjẹ ni bí ọ̀rọ̀ àbúrò.
Ẹ jọ, ṣé question sùúrù?
Ó yá, kíákíá kíákíá. Ṣé kò sí béèrè mọ́?
Hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún kan lẹ́ẹ̀kan nípa sí Ọlọ́run pé a ò gbọdọ̀ kọ́wọ́ sókè mọ́.
Mi sọ pé mo ní ó Kristi.
Sí ọba ẹ pé à ń kọ́wọ́ sókè yẹn, pé kò ní ìdí láti kọ́wọ́ sókè mọ́. Kí ni ká máa ṣe nígbà yẹn?
Mi sọ pé kò ní ìdí o. Mo ní kò bá wa wá ni o. Àbùrọ̀ sọ pé kò ní ìdí ẹ nígbà tí ó ṣeé ṣe ṣòro mi ò sọ bẹ́ẹ̀ o. Ó Kristi ńgbà tó dé alàgbà ní 1982, Pàpá ní ibi ìsọ ní ìkórè máa kókó ọdún yẹn, wọ́n láti kọ sí ẹ̀yìn pamphlet ìkórè 1982. Kò yẹ yé nígbà tó dé, gbogbo wà ń pẹpẹ lẹ́yìn yàrá sàrà, ó ní kàn gbé ó Kristi, gbogbo èèyàn dúró báyìí. Ó Kristi ọba mi, èmi yóò sìn ọ́, agbára àti mọ́lẹ̀ mi, ẹ̀mí mímọ́ mímọ́ jùlọ. Lẹ́ẹ̀mẹ́ta ó wá ní yàrá má. Nígbà tí ìwé jáde pé kọ́ máa kọ́ lẹ́yìn dídún aago, wọ́n sọ pé mi ìrántí pé pápá ni wọ́n mọ̀ pé ìwé kan jáde, sákúlà kan jáde nígbà kan. Wọ́n ní tí wọ́n bá ti la aago pẹ̀lú fi shift from kádúró sí kákúlẹ̀, wọ́n ní olúkúlùkù lórí eékún ẹ̀, a máa dojú wa bolẹ̀, kì í ṣe pé a máa káwọ́ kan sókè. Àwọn theology ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ ni wọ́n wá sọ fún wa pé orin yẹn orin májẹ̀mú ni, à ń búra ni. Therefore, tí o máa ń ka pledge, I pledge to Nigeria, a mà ti wá lóko ń sẹ̀lẹ̀ o. Ìyẹn ló wá ràn kálẹ̀ bí iná èédú ló ń ta pàràpàrà láàrin wa. Ọlọ́run fún wa bẹ́ẹ̀. Ó Kristi lórí ekú ẹ̀, káwọ́ ẹ lẹ̀ kó dojú ẹ̀ bolẹ̀ báyìí. Tó bá sì jẹ́ lórí ìdúró ni, káwọ́ ẹ lẹ̀ kó kọrin ẹ. Èyí tẹ́ ẹ bá yàn, ẹ ṣáà yàn ìtọ́lọ́ bá fún yín. Ọlọ́run ò fún ẹnikẹ́ni ní ó Kristi báyìí. Àwọn ẹlẹ́kọ̀ọ́ àjèjì ló mú ìrìn àjò yẹn wá, kì í ṣe tiwa. Ṣé béèrè tù?
Ok, ẹ jẹ́ ká béèrè báyìí. Tẹ́yìn bá ti béèrè, àwọn náà béèrè so that wọ́n lè answer ẹ̀ papọ̀, àbí?
Ṣé kò sí láyé?
Láyé obìnrin. No, ṣé ó wà? Ṣé fẹ́ béèrè?
Ẹ dáhùn, ẹ dáhùn, dáhùn.
Ẹ ti káwọ́ sílẹ̀, ok, ó yá.
Hallelujah. Ẹ jọ̀ọ́, my question is, as Celestians, tí wọ́n bá béèrè lọ́wọ́ wa bóyá a wà ní àárín àwọn Pentecostals, wọ́n wá béèrè lọ́wọ́ wa pé kí ló dé gan tá a fi kí ń wọ bàtà, ṣàmà sọ pé torí pọ́lọ́ sọ fún Mósè ni, àbámá sọ pé torí pọ́lọ́ sọ fọ́ṣọ̀fà? Then another question is, there is something in our hymn, I don't know, maybe it's an error or bóyá ó kàn jẹ́ bó ṣe jẹ́. Inú hymn yẹn ní a máa ń kọ "Ẹ wo gbogbo aráyé, ohùn ẹlẹ́dàá yín" or "Ẹ gbọ́ gbogbo aráyé, ohùn ẹlẹ́dàá yín." Which one is correct?
Hallelujah. Jẹ́ n bẹ̀rẹ̀ látẹ̀yìn. Wo bí alàgbà. Genesis orí 3 sọ pé ohùn Olúwa sì ń rìn nínú ọgbà. Ó túmọ̀ sí pé ohùn Olúwa ní ìrí ẹ̀. Mósè rí ìrí ohùn Olúwa tó ń pariwo Olúwa, Olúwa, aláàánú, olóore, Olúwa láti bínú níwájú tó há Mósè mọ́ ìpàlàpàlà kúta. Ó túmọ̀ sí pé ẹ wo ohùn ẹlẹ́dàá yín ni Ọlọ́run mú wá. Ẹgbọ́n ó kéré sí ẹ̀wò àwọn tó dàpọ̀ pẹ̀lú ẹ̀ nínú ẹ̀mí. Ọgbọ́n Mósè ó ní mi ò àpò mi tí mi ò bá ti rí ògo ẹ̀. Ẹ́ Ọlọ́run wá fi ògo ara ẹ̀ hàn nínú ìrí ohùn ẹ̀. Ó sọ fún Miriam àti Aaron, ó ní ìrí Olúwa lórí. A ti tóbi ju gbogbo ara ohun títí ọlọ́jì gbé wá fún wa nìyẹn. Ṣé ká gbọ́ àbí ká wò ó? Àgbà ni wá ń sẹ̀lẹ̀.
A máa ń wò ó ni.